Asọ́mùlí asọ́mùlí.
Wàlọ́lẹ́sí àjíṣìbí.
T-Rain on the mix.
Asọ́mùlí asọ́mùlí.
Wàlọ́lẹ́sí àjíṣìbí.
Ọlọ́run ló wí pé èmi lè ń gbàwẹ̀ yìí fún.
Èmi sì ni ó san yín lẹ́san.
Èmi lè ń gbàwẹ̀ yìí fún.
Èmi sì ni ó san yín lẹ́san.
Ni mo ṣe ní ẹgbàwẹ̀ yìí kó pé.
Ó ti bí ẹ ló sọ pé.
Ẹgbàwẹ̀ yìí kó mọ̀ o. Káfíìsì lọ́wọ́ àlá kálíbà ní ládàá.
Ramadan, Ramadan, Marhaba bika ya Ramadan.
Ramadan. Ya Ramadan, Ya Ramadan, Marhaba bika ya Ramadan.
Ramadan, Ramadan, Marhaba bika ya Ramadan.
Ramadan, Ramadan,
Ya Ramadan, Ya Ramadan, Marhaba bika ya Ramadan. Ramadan, Ramadan,
Marhaba bika ya
Ramadan. Mata iti azati wali basmala. Shahru Ramadan alladhi unzila fihi al-Qur'an hudan linnasi wa bayyinatin minal huda wal furqan. Faman shahida minkum shahra falyasumhu. Wa man kana maridan aw ala safarin فعدة من أيام أخرى يريد الله بكم اليسر ولا يريد بكم العسر ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. يا رمضان مرحبا بك يا رمضان.
Ramadan,
Ramadan, Ramadan,
Marhaba bika ya Ramadan.
Ya Ramadan, oṣù àpọ́nlé, oṣù ọlá, oṣù ìkẹ́ o, oṣù ìgẹ̀, oṣù tá fi rí yọ́nú Ọlọ́run, oṣù tá fi rí yọ́nú Ọlọ́run, Ramadan.
Ramadan, Ramadan,
Marhaba bika ya Ramadan.
Ya Ramadan, oṣù ìtùnú. Ya Ramadan, oṣù àpọ́nlé. Ya Ramadan, oṣù tí gbogbo màlẹ́kà ń yọ̀ tó ń ṣe mímọ́ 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 fọlọ́hun mímọ́ tó tún kí gbogbo mùmíní àti mùmínà kú oríire. Ya Ramadan, oṣù tá a sún ṣe ìtanimọ́lẹ̀.